Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
So o respect ọlọ́pàá báyà bó respect ọlọ́pàá? Sọ̀rọ̀ sókè.
Respect, sir. Respect, sir.
Ẹ́?
Respect, sir.
Ṣó dáa kéèyàn máa commit? Ó yẹ kéèyàn máa commit?
No, sir.
Ẹ́?
No, sir.
Pẹ̀lú gbogbo bó ṣe gbọ́n tó àti gbogbo òkú tó ṣe, báwo la ṣe mú ẹ? Sọ fẹ́ lára ẹ sọ. Báwo la ṣe mú ẹ?
Ilé tí wàá bá mi sọ.
A mú ẹ bíi kíni? Bíi kíni?
Bígbìn, bígbìn.
Bí ìgbín. Kí ni advice tó ní fáwọn tó máa àwọn criminal tó? Kí ni advice tó ní fún wọn?
Be patient.
Ẹ́? Kí ni ìmọ̀ràn ẹ, advice wọn pé ah, o try tó náà, o sátó àbó sátó, o sátó, o ṣògùn tó ṣe gbogbo ẹ̀ tó, at the end of the day, kí ló padà ṣẹlẹ̀? A padà mú ẹ àbá padà mú ẹ? So kí wàá ní advice ẹ fáwọn tó ń commit bíi ti tiẹ̀?
To be patient.
Ó rí patient. Kí ni advice ẹ? Ṣé o lè sọ̀rọ̀ ni?
To No, sir.
Sọ fẹ́ kí n gba ẹsẹ̀ ni?
So to do the right thing, sir.
Ẹ́?
To do the right thing, sir.
Kọ́ máa ṣe kí ni mọ́?
They should follow law.
They should follow the law. Kọ́ máa jalè mọ́.
Yes.
No wahala. I will date you. Face me. If you cover your face, tire, CCTV camera go carry you. TV go carry you. All the station go, I swear. All the station. Everybody go carry. Wetin I go do for you? Stand up.
Ṣé kìí kan wà lọ́wọ́ yín?
Kí nǹkan lélẹ̀.
No, sí yàrá ẹ̀.
Oya, stand up, stand up. Máa sọ fún yẹn kí n gbọ́. Máa dé tí rọ́bà torí yẹn ti yí. Stand up. Ibo làwọn family ẹ wà?
Wọ́n wà nílé.
Ibo?
Mo dárò.
Kí lorúkọ ẹ?
Tọwọ́bọlá.
Kí lorúkọ ẹ?
Tọwọ́bọlá.
Ẹ́?
Tọwọ́bọlá lorúkọ mi.
Ọlá.
Tọwọ́bọlá lorúkọ mi.
Ibo ló ń gbé?
Mo wà ní Ìwòrò.
Ẹ́? Ah, ó ti ṣe tí ẹ ti bá. Ibo lẹ wà látàrọ̀? Nígbà tí ẹ jáde láàárọ̀, ibo lẹ yọ?
Ṣe mọ́tò.
Níbo?
Mọ́tò ló lọ ṣe.
Níbo?
Ní Ring Road. Ring Road.
Ó mú kí yẹn dání sí náà.
Kí yẹn ṣí géètì sísìn.
Ó yá, go and ó ní yẹn lẹ̀lẹ̀. Ó ní yẹn. Ó yá. So mọ́, lọ so mọ́. You dey craze. Wọ́n máa ní kẹ́ yé ṣàṣìṣe ẹ̀ kì í gbọ́ràn.
Mi ṣe aristo.
Ẹ báwo lẹ jẹ́ sí?
Wọ́n ní tẹ́lẹ̀ máa ṣe mo bẹ̀rẹ̀
Ẹ jẹ́ pàdé ẹ̀. Boyfriend tó ń dún tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló tó filẹ̀? Oró lè.
Ọlọ́run, mo ní boyfriend.
Oró lè o tẹ̀lé. Ah, orí pé tiẹ̀ ti bàjẹ́. Ah! Gbogbo nǹkan ló máa gbé níṣó. Kí ló ṣí bọ̀bọ̀ yẹn? Bọ̀bọ̀ tó ń fẹ́, kí ló sílẹ̀ fún tó tẹ̀lé àmọ́ ọ̀bà?
Wàláì tẹ̀lé, mo ní boyfriend. Mo ẹ wò, tẹ́ bá check phone mi, ṣé mo ti fún yín phone mi?
O ní boyfriend.
Ọlọ́run, mo ṣe corper ni mi, mo ṣe lọ gba certificate mi ní ọjọ́ ní àti ìjẹta gan ni mo ṣe gba certificate.
Ibo ló ti wá pàdé ẹ̀? Yóò ló pàdé ẹ̀.
Ọlọ́run, ẹ ọ̀nà PCJ ibi tí mo gbé ni mo ti pàdé.
So kí ló dé tó wá sáré fọ́ fún? Kí ló dé tó sáré fọ́ fún?
Family, I'm from a reputable family.
Kí ló dé tó wá sáré fọ́ fún?
He told me everything about his business. I tell you, please, please, please. I
Pé kí ni máa dá mi lóhùn nǹkan tí mo ń bí ẹ? Ó lóun ṣe kí ni?
Ah, mo dáràn.
Dáhùn pé because àti bá bí ẹ máa dá mi lóhùn. Tó bá dá mi lóhùn yẹn ló máa bí mi nú. Kí ló sọ fún ẹ pé òun ṣe?
Ó sọ pé òun ṣe kí ló ń porúkọ ẹ̀? Òun ṣe coke, òun ṣe drinks ní Ìbàdàn.
Wọ́n bá sọ fún yín pé kẹ́ máa tẹ̀lé. Ṣé èèyàn kankan ló wà? Ṣé èèyàn kankan ló dìsàjẹ́? Ibo ló wà? Ẹni tó dìsàjẹ́, ibo ló wà?
Ṣé kí Ṣé kí fi fún yín?
Kò lówó lọ́wọ́. Ẹni tó dìsàjẹ́, ibo ló wà?
Olórin, he broke up with me himself. I swear to God.
Kí ló ṣe fún tó fi Ṣé kò wá dúró tì í àti problem tó fara ẹ̀ ń sìsẹ́ wo ló dájú?
A máa ń jà every time. Ewu kò.
Kọ́ ẹ máa jọ máa jà, kẹ́ máa parí ẹ̀ àti.
Ó bro, ṣé bí tẹ máa lóun ọ̀fẹ́ yàn mọ̀, ṣe bó máa ní kékeré ni.
Òun kọkùnrin ni tó bá kọkùnrin.
Ọlọ́run, mo fi Ọlọ́run ọba ṣe lérí iṣẹ́ máa wọ fún mi. Wàláì, mo ṣe tó Ọlọ́run ní ẹ̀yẹ mo ṣe disvirgin and it's which is I'm 25 years old. I swear, and it is this throughout my school I didn't date anybody. I swear to God, oh, I swear to Almighty God, yóò Unibadan ni mo lọ.
School wo ló lọ? School wo ló lọ?
Unibadan ni mo lọ. Wàláì mi date gbogbo nǹkan tí mo ṣe.
Àwọn nǹkan tó wá kọ́ra. Kí ló wá wá dọ́dọ̀ bọ̀bọ́ Kí ló wá wá dọ́dọ̀ bọ̀bọ́ yìí?
Ó dàbí fíìmù lójú mi ni. Ó dàbí fíìmù lójú mi.
Kí ló wá dọ́dọ̀ bọ̀bọ́ yìí? Ó kà á. Tí ò bá ló máa gbọ́ mi, ká ní kò lówó lọ́wọ́, tí ò ní mọ́tò. Ìbéèrè ló kó sápò yẹn, tí ò bá ní lọ́wọ́ sí wà tẹ̀lé.
Wàláì tẹ́lẹ̀ kò ń sọ̀rọ̀.
Èmi torí owó ló ti date.
Wàláì torí pé mo fẹ́, mo ní business tí mo ṣe, mo ta bàtà, bàtà lọ́lọ́run fẹ́ ra lọ́wọ́ mi.
Ìyẹn ló gbà wọlé sí ẹ lára.
Wàláì tàláì, Ọlọ́run bá ń gbọ́ ẹ̀jẹ̀ jẹ́ má record mi, mo fọlọ́ bá.
Kí lè rí sí tó ṣe wá sùn tì mọ́jú? Torí agbọ́pọ̀ ẹjọ́ sùn mọ́jú, ẹjọ́ jáde láàárọ̀ ìnù. Kí ló dé?
Wàláì, mo fi àdúrà ṣẹlẹ̀, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ní gate.
Àárọ̀ ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ dé.
Táìmù ló
Ó dẹ̀ ní kí wá help òun dáná ni. I swear to God Almighty. I swear to God Almighty.
So ó sọ ń sìn pé ó ẹ̀ dókó láti bàjẹ́ tí wọ́n rán sìn, kò tí ì bá ẹ̀sùn torí ó máa sọ, tó bá dẹ̀ parọ́ máa bẹ̀ bẹ́ẹ̀ pa.
I swear to God.
Ó ti bá ẹ̀sùn àbí ó ti bá ẹ̀sùn?
It was today that he tried to. I swear to God Almighty.
Try to ó mìíràn pé.
Ẹ tí àti bára yín sùn lénìí.
I love you. Ah.
Tí n bá bí tó bá lẹ ti dóra yín lénìí kọ́, kí ni kí n ṣe fún ẹ?
Oh,
Ah! Máa wo ẹṣin tọmọ mi. Máa wo ẹṣin.
Strong.
Máa wo ẹṣin tọmọ mi lọ rà. Yé!
Tó strong.
Máa wo ẹṣin bó ṣe kí ńlẹ̀. Àwọn kan tọmọ mi rí lélẹ́yìí tó ṣe fọ́ o. Ẹ̀wọ̀n sílé ọlọ́ kidnapper, armed robber. You see now, wo wẹ́ ṣe bó ṣe dúró. Wyclef, ó rí kọ́ bá yàrá ìyá ẹ̀ mo mú bí adìyẹ. This is Wyclef. I catch her like fowl. Bàárò bá dá ọlọ́ máa wo Gbóyèga ọmọ mi, àwọn good team tí ń bára ẹ̀ live and direct. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Mi léyàn dání mo Olórí mi yẹn ní.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ báyìí? Gbà kí. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Mi léyàn Ọlọ́run ẹ̀. Ṣá mi ò mímí mímí.
Tí bá tó sẹ́sì ò ní gbà o, wà ní mi lówó lọ́wọ́.
Mi kì í ṣe rẹ̀. Ọlọ́run mi kì í ṣe
Tí bá tó sẹ́ wà ní mi ní mọ́tò. Àbí? Wyclef ti mú ẹ Ọlọ́run. Wyclef ya wèrè gan.
Mo yẹ láyé mi.
Face TV wòsùwòbí.